Ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè, ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo kí ẹ̀yin ọ̀tọ̀kùlú, mo kí ẹ̀yin ọ̀nìyàn mẹ̀sọ̀, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá màmá, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi pátápátá, àtẹ̀yin tí ò tiẹ̀ tó mi, gbogbo yín ni mo kí. Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá nínú ìrìn àjò yìí, gbogbo yín ni mo kí. Ẹ kú kó lè dáa, ẹ kú kó lè dáa, ẹ kú kó lè dáa tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo yín ni mo kí. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ mú wálé ní ó ti dójú ẹ̀, ó ti délẹ̀. Wọ́n ní màkànmàkàn màkànmàkàn lóye kàn. Ó ti ń kàn, ó máa kan gbogbo wa láìpẹ́. Nǹkan burúkú ò ní kàn wá.
Aburú ò ní kàn wá lágbára Olódùmarè, lágbára ọba tó láyé àtọ̀run. Ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ ọjọ́ sí, ibẹ̀ ni mo padà sílé ni o, torí pé kí ni ọ̀nà tí bábì mi yọ. Mo ní Yorùbá fúnra ìkúkú sọmọ Lúkà nìkan ló kọ́kọ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ ṣáájú mi, lẹ́yìn tèmi náà sọ, ọ̀pọ̀lọpọ̀ tún ti sọ. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, Mọ̀dínà mọ́ o, God bless you. Ẹ bá mi pín. Akeem Olúwadámiláre, ẹ bá mi pín program yìí, Ọlọ́run á pọ́n yín lé. Káró ń wí Ọmọ́táyọ̀, ẹ dákun, ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ó yá, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, màmí Ewétúgà, ẹ bá mi pín. Ojú òní tì yín. Bàbá mi Òsénì Kẹ́hìndé, ẹ bá mi pín. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ẹ bá àánú Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ tọmọlúkà ń gbogbo ìgbà, Ọlọ́run á fẹ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn youth bíi tèmi, ẹ̀yin ọ̀dọ́, ṣé ẹ ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Kenya? Ṣé ẹ ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Kenya? Ibẹ̀ gangan ni mo fẹ́, ìyẹn gan ni méjì tí mo fẹ́ sọ, ṣùgbọ́n màá sáré yán ọ̀rọ̀ security yẹn fún yín torí mi ní fà lọ rẹpẹtẹ. Ẹ pín program, ẹ bá mi ṣí, ẹ má jẹ́ káwọn èèyàn flag ẹ. Bless you, my people. Yay. Ọ̀rọ̀ security, à ń pariwo pé Yorùbá ẹ mọ́ wòran. Ṣé number one, kò sẹ́ni tó lè dá nǹkan kan ṣe láyé ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ nílẹ̀ Yorùbá. Ìforíkorí, ìfìmọ̀ṣọ̀kan, ìfúkùlùkù la fi lè ṣe nǹkan, tàbí káwọn àgbààgbà kí wọ́n pàṣẹ yìí pé ó yá, let us do this. But in a situation táwọn àgbààgbà ò bá sọ̀rọ̀, ó yẹ káwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Àwọn Fúlàní ń sọ fún yín pé wàhálà, àwọn fúnra wọn ti rí i pé nǹkan ń bọ̀. Ẹ listen, ẹ̀yin tẹ́ ń wò mí, àwọn àṣírí tí ò yé yín mo fẹ́ fi yé yín lénìí. Àwọn àṣírí tí ò yé yín mo fẹ́ fi yé yín lénìí. Àwọn Fúlàní ti mọ̀ yín pé Nàìjíríà fẹ́ pín o. Tẹ́ ẹ̀ bá mọ̀, mò ń sọ báyìí fún yín, wọ́n ti mọ̀ o pé Nàìjíríà máa pín. Wọ́n ti bẹ̀rẹ̀ oríṣiríṣi threat, ọ̀rọ̀ pọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ different kind of threat lórí Tinubu. Wọ́n kọ́kọ́ threat wípé àwọn máa rán sójà kí sójà gbàjọba. Lẹ́yìn yẹn, wọ́n sọ fún Tinubu pé gbàgbé second term. Lẹ́yìn yẹn, wọ́n tún gbé ọgbọ́n mi dìde pé kó má lò jọdún 6 lọ. Wọ́n gbé òfin jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sponsor ẹ̀ pé kí president má lò jọdún 6 kan bẹ̀rẹ̀ ẹ̀ lórí Tinubu, ọdún 6 single term. Wọ́n gbé dìde. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ogun tí wọ́n gbé dìde, oríṣiríṣi threat lóríṣiríṣi ọ̀nà, torí pé kí ni? Àwọn fúnra wọn rí i wípé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà délé ní pínpín náà ló máa gbẹ̀yìn wọn, because everybody is awakening. Gbogbo àwọn èèyàn ti ń jí, àwọn tó sùn ń jí, àwọn táwa dẹ̀ fẹ́ kó jí ò tí ì jí bọ̀tọ̀ pẹ́ ní fọlọ́run páwọn kan ti ń jí. Méjèèjì máa wọnú ara lọ ni. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ̀yin àgbààgbà, tó yẹ kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ fúnra ara yín sọ pé ń tẹ́ ẹ fẹ́ rèé, tí ò ní la ẹ̀mí lọ, tí ò ní la ìjà lọ, gbogbo yín ẹ kọ̀, ẹ sọ̀rọ̀, ẹ ṣe. Nígbà tó bá dójú ẹ̀, tó dójú ogun, tó dolọ́mọ gbọ́mọ, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ òní àrò, tó bá dójú ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé pálí green tẹ níyẹn, nígbà tí airport ò bá ti ṣiṣẹ́, ẹ̀yin fúnra yín ẹ̀ save o. Ọlọ́run ò ní jẹ́ ká rógun. Tó bá tọ̀rọ̀ bá dọ̀rọ̀ wàhálà, airport ò ní ṣiṣẹ́, kò ní sí aeroplane tá fò wọ Nàìjíríà, kò sí aeroplane tá fò jáde. So ẹ̀yin fúnra yín, inú Nàìjíríà ilẹ̀ máa wà, àwọn ọ̀dọ́ á dẹ̀ wá yín rí wọn, wá yín kàn, ẹ wọ wàhálà nìyẹn.
Torí pé kí ni iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe? Ikú lẹ fi ń ṣeré o. Mò ń sọ, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, ẹ bá mi pín program yìí. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi share ẹ̀. Mi ò tí ì dé, mò ń bọ̀. Fúlàní ti rí kedere wípé pínpín ló máa gbẹ̀yìn Nàìjíríà yìí. They are doing everything possible láti rí i pé wọ́n surround gbogbo wa pátápátá, torí tó bá délẹ̀, ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín o, gbogbo wa pátá ni wọ́n ti surround o. Kò sí gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá tí wọn ò ti surround, tó jẹ́ wípé tó bá fọn fèrè fún wọn pa, wọ́n á sọná sí gbogbo ìlú ni o. Bí Ìbàdàn ṣe tóbi tó, Fúlàní surround Ìbàdàn ni o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ìbàdàn, tẹ́ ẹ gbé Ìbàdàn, ẹ sọ fún mi pé irọ́ ni mo pa. Tí wọ́n bá gbọ́ aago, tí wọ́n gbọ́ fọnfọnfọn, wọ́n máa kọlù yín, kò dẹ̀ sí tẹ́ máa ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná sun yín. But ìdí táwa ṣe ń pariwo eléyìí ni pé ó yẹ kí ìfúnra yìí tá à ń pariwo pé kẹ́ ẹ fúnra, ó yẹ ká ti fúnra, ó yẹ kí ìgbésẹ̀ ti wà lóríṣiríṣi, torí pé kí ni, tẹ́ ẹ bá tètè gbé ìgbésẹ̀ báyìí, àfàìmọ̀ kómi kó má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Níbi tí wọ́n ṣe dé, helicopter náà tún lọ fi ń já wọn o sí inú igbó báyìí o. Bó ṣe fi mọ́tò ń kó wọn náà, fi helicopter ń kó wọn on daily basis. Mo dẹ̀ sọ eléyìí, mo ti pariwo lọ́pọ̀lọpọ̀ gbà pé ẹ̀yin governors, ẹ ṣe ìpàdé kẹ́ ẹ fòpin sí migration táwọn Fúlàní migrate táwọn wọlé Yorùbá. Ẹ lọ ṣe ìpàdé kẹ́ ẹ fòpin sí. Òótọ́, Nàìjíríà lájọ wà, ṣùgbọ́n ẹ jẹ́ kíjọba àpapọ̀ mọ̀ yín pé allocation tó ń fún yín kò tó gbá bùkátà àwọn tó migrate wá sọ́dọ̀ yìí sódì ẹ̀fọ́. Kí anybody má migrate wá mọ́, kán jẹ́ kẹ́ ẹ lè fi owó yẹn kẹ́ ẹ fi tọ́jú state yẹn, kẹ́ ẹ fi tọ́jú wọn. Nígbà tí Kano State tó bá gba ₦15 billion as allocation, tí Ondo State tó gba ₦6 billion as allocation, population Kano State is 11 million according to bọ́n ṣe sọ. Population Ondo State, 6 million plus. Àwa gba ₦6 billion as allocation, àwọn Kano gba 11 15 million plus billion as allocation. Àwọn Kano yẹn tó wá load ara wọn, almost 100,000 of them, wọ́n tún migrate wọlé Yorùbá, wọ́n tún fẹ́ wá gbà lára 6 billion tí wọ́n fún yín. The same thing applicable to Ekiti, the same thing applicable to Ọ̀ṣun, the same thing in Ọ̀yọ́, Ògùn and Lagos State as well. Níwọ̀n bá tíntínní tẹ́yìn rí gbà yẹn, wọ́n tún load ara wọn wá, wọ́n fẹ́ máa yín gbà bẹ̀. Ibẹ̀ kọ́ ni mò ń lọ o, mo kàn fi sọ̀rọ̀ ni o. Kì í ṣe allocation yìí ni wọ́n wá wò, kì í ṣe owó tẹ́ ẹ̀ pa ni wọ́n wá jókòó tì í. Tí wọ́n torí ẹ̀ wá, ó yé gbogbo wa, ó yé yín, ó yé mi o. This land, Yoruba land, belongs to our forefather and we must do everything possible to reclaim it, to take it back. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ tọ́lọ́run jogún, tí Allah tó jogún fáwọn baba ńlá wa ni. A sì gbọ́dọ̀ sa gbogbo ipá wa láti rí i wípé a gbà á padà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Purpose Fúlàní lórí ilẹ̀ yìí nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ ìtàn àwọn tí wọ́n ń pè ní Fúlàní, ẹ mọ̀ pé àwọn gangan náà ń pè ní owó kò níran. Wọn ò ní ìran, wọ́n máa ń jàgbá ilẹ̀ kiri ni. Wọ́n á jà, wọ́n gbalẹ̀, wọ́n á dominate ẹ̀. That is what they did to the Hausas. Hausa, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, èèyàn dáadáa ni wọ́n, ṣùgbọ́n irú ti wọnú ọbẹ̀, ọbẹ̀ ti wọnú irú, kò ṣeé yà sọ́tọ̀ mọ́ sí i. Àtàwùsá àti Fúlàní, ìkan ni wọ́n, torí wọ́n ti ń fẹ́ra, wọ́n ti dìkan náà. Lọ àwọn kan sì separate ara wọn pé àwa ni original Haúsá o. Àwọn kan separate ara wọn báwọn ò kì í ṣe Fúlàní.
Ṣùgbọ́n àwa jẹ́ kó yé yín ni pé wọ́n ti wọnú ara. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ àwọn Yorùbá tó wà ní Ìlọrin ni. Wọ́n bá béèrè lọ́wọ́, ní Yorùbá lòun, á ní Yorùbá Fúlàní. Kí ló ń jẹ́ Yorùbá Fúlàní? Ìdí ni wípé ìyá ẹ̀ lè jẹ́ original Yorùbá, kí bàbá tó bí kó jẹ́ Fúlàní, tàbí kí bàbá ẹ̀ jẹ́ original Yorùbá, kí ìyá tó bí kó jẹ́ Fúlàní. Wọ́n ti wọnú ara wọn, wọ́n ti di Fúlàní tó kò sí ẹni wọ́n ní wọ́n ní bẹ̀ mọ́, kò sáà ní àná. Mi tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ní báyìí, àwọn Fúlàní, gbogbo tactics tí wọ́n ń lò tó fi ń wọlé Yorùbá, gbogbo eléyìí láti pariwo fẹ́yìn governors, gbogbo ẹ̀ láti pariwo fẹ́yìn ọba. Mo rántí ọdún kan, mo ṣó fídíò yẹn fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tí mo rí wọn tí wọ́n load wọn, wọ́n load mọ́tò ó kún bá tó bá ti load tírélà, wọ́n á kó apẹ̀rẹ̀ tòmátò àtata sísàlẹ̀, wọ́n á load àwọn málà, wọ́n á load wọn lé lórí. Nígbà tó dé level kan, wọ́n á kó ọ̀kadà, wọ́n lè lẹ ọ̀kadà yẹn, wọ́n á kó sára tírélà, wọ́n lẹ bíi 10, wọ́n lẹ̀ mọ́, wọ́n kó wọn sórí inú mọ́tò, inú tírélà yẹn. Tá bá ti ń dé state kankan, wọ́n máa já wọn. Wọ́n lè dé Ondo State kan já márùn sílẹ̀, wọ́n kick àwọn yẹn náà, wọ́n kick machine. Wọ́n bá ti ń bọ́ sílẹ̀, wọ́n gbé machine yẹn lé wọn lọ́wọ́, wọ́n kick machine, wọ́n á máa wá. Ǹjẹ́ ẹ mọ̀ purpose? Intelligence ló ní security, security ló ní intelligence. Observers ló ní security, security ló ní observers. People observe. When you call yourself a security team, tẹ́ ẹ̀ bá ní observance, àwọn tó observe àwọn bí nǹkan ṣe rọ, tẹ́ ẹ̀ láwọn intelligent gathering, ẹ ikú ló máa pa gbogbo yín. Intelligent gathering, ó fi hàn kedere pé gbogbo àwọn Fúlàní tí wọ́n ń wá, tí wọ́n ń gbé machine tó ṣọ̀kadà káàkiri, tí wọ́n ń ti kẹ̀kẹ́ tán láwọn ń ṣa irin ládùúgbò, gbogbo wọn pátá, wọ́n send wọn wá for a purpose. And we told you, ẹlẹ́nu wa àwọn ẹni ká gbẹ́nu lọ pé bí ló ń pa wá. Ẹ pín program yẹn, ẹ bá mi pín. Ẹlẹ́nu wa rùn, ẹni ká gbẹnu sọ̀hún, kò sí wàhálà, àti gbọ́ yín, ṣùgbọ́n èrè ẹ̀ lẹ ti ń rí yìí o, àyípadà ẹ̀ òun lẹ ti rí. Wọ́n á wá, wọ́n á bá tírélà wá, wọ́n á bá J5 wọ́n fi ń kó tòmátò, wọ́n á bá wá, wọ́n á bá mọ́tò elépo, wọ́n á bá wá, wọ́n á bá mọ́tò tòmátò, wọ́n á bá wá. Oríṣiríṣiríṣi oníkálukú wọn ńlá báyìí, wọn ò tiẹ̀ wá ń land wọn mọ́, wọ́n fi helicopter lọ ń já wọn sínú igbó, àtàwọn àtìbọn ni wọ́n fi ń wọnú igbó báyìí o. Mo sọ fún yín ní 2022, 2022, tí kidnapping tó rampant ní gbogbo ọ̀nà Àkókó sí Ọ̀wọ̀ sí Ìdóàní gbogbo, tó jẹ́ pé kò sẹ́ni tó lè gbàbẹ̀, wọ́n á kidnap ẹ̀, wọ́n á gbé. Eléyìí tí wọ́n bá gbé, tí wọ́n ò rí nǹkan fi ṣe, wọ́n á lù ú àlùfẹ́ kú, ìyẹn tí wọ́n bá pa. That very year ni àwọn Fúlàní wọ́n lọ sí Òkèlúsẹ̀ nínú igbó kan bẹ̀ tó ń pè ní bóyá area Òkèlúsẹ̀ yẹn ni, bọ́ inú bóyá àgọ́ Àlàó náà pé, bóyá àgọ́ yẹyẹ, I don't know what they call it. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ fi helicopter, wọ́n lọ fi já oúnjẹ fún wọn nínú igbó. Àwọn this same Fúlàní, wọ́n dẹ̀ ti lé gbogbo ọmọ Yorùbá tó ń ṣoko nínú igbó yẹn, wọ́n ti lé wọn dànù, wọ́n ti fi màlúù jẹ oko yẹn, wọ́n ti dominate ibẹ̀, wọ́n ti gbà bẹ̀. Wọ́n lé gbogbo wọn, gbogbo wọn sunkún síta, ìjọba ò ṣe anything lé lórí. Ìyẹn mo fi jẹ́ kó yé yín wípé àwọn agbára tó wà lẹ́yìn Fúlàní ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ̀yin fúnra ara yín lẹ̀ mọ agbára tó wà lọ́wọ́ ti yín. Bó ti wù káwọn ní agbára tó, agbára wà lọ́wọ́ yín, ẹ̀yin lẹ̀ mọ̀ ọ́n lò, ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn tó wà nínú oko yẹn tán ṣoko, wọ́n sunkún síjọba pé ìjọba, ẹ gbà wá, ẹ wo ohun tójú wa ń rí, wọ́n ti ń báyàwó wa sùn, wọ́n ti ń jí ọmọ wa gbé, ẹ gbà wá ìjọba. Ìjọba fọwọ́ lẹ́rán, wọ́n ń wòran. They did nothing. Along the line náà wá fi helicopter, wọ́n fi já oúnjẹ fún wọn nínú dísẹ́mi igbó.
Táwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n ké sí ìjọba, tíjọba ò dáhùn, wọ́n wá helicopter gbóúnjẹ fún wọn, wọ́n wá já ìbọn fún wọn àtàwọn ọta ìbọn. Àwọn tó rí kòrókòró, wọ́n ya fídíò ẹ̀, wọ́n send sí mi. Mo rí o, mi ì rí fídíò yẹn mọ́ ni. Mo rántí pé mo ṣe fídíò yẹn, mo fi hàn yín jọ́ náà lọ́hùn-ún, mo fi hàn yín jọ́ náà lọ́hùn-ún ní Sẹ́migbó, táwọn tó lóko tó nílẹ̀ tí wọ́n ti ń ṣe oko, àwọn Fúlàní lé wọn dànù, wọ́n jogún igbó yẹn. Àwọn tó dẹ̀ ní igbó kígbe fúnjọba, ìjọba ò dáhùn. Wọ́n wá fi helicopter gbóúnjẹ fún Fúlàní àtìbọn àtàwọ̀ta nínú oko yẹn. The same technique wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí o. Wọ́n tún ti fi helicopter lọ ń já wọn sínú igbó níbi tán ti fẹ́ dominate. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, Yorùbá. Ṣe ibi tọ́rọ̀ yìí dé, ọkàn ìgbàgbọ́ lèmi fi ń gbé léyìí tí mò ń gbé, ọkàn ìgbàgbọ́, heart of faith, torí mo mọ̀, ó dá mi lójú pé tí Yorùbá bá máa ṣẹ́gun, tí Fúlàní bá gbéra ogun pẹ̀lú wa tán, tí Yorùbá bá máa ṣẹ́gun, nǹkan ti bàjẹ́. Ó sọ reality fún yín nítorí àwọn people yìí ti sọ̀rọ̀ ní wa pọ̀ jù. Ẹ̀yin ò dẹ fúnra dẹ tẹnumọ́, ẹ̀ ń wò wá níran. Kò sí tọmọlúkà fẹ́ dá ṣe. Kí ló wà nípa mi gẹ́gẹ́ bí agbára mi tí mo fẹ́ fi dá ìjà ìjà mi? Bá sọ pé màá dìde, ọmọ Yorùbá tó tún dìde, ẹ̀yin náà lẹ dìde ogun sí, ẹ̀yin lẹ gbógun tì, ẹ̀yin lẹ gbógun tì Sunday ọmọ Adéyẹmọ tó ní rárá. Kàkà kẹ́yìn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin youth Yorùbá, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday pé ó yá, brother wa, máa bọ̀, ó lè dáṣe, jẹ́ ká back ẹ̀ up, jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí. Kàkà kẹ́ ẹ fún ní backup, ká jọjọ ṣiṣẹ́ yìí torí ọ̀la yín, torí ọ̀la àwọn ọmọ ti yín náà, níṣẹ́ lẹ dìde ogun sí Sunday, níṣẹ́ lẹ pè lóko, ṣe lẹ ṣe lóríṣiríṣi bó ṣe wù yín. Ó ti ń dójú ẹ̀, ó ti ń ṣe kí ni, ó ti ń dójú ẹ̀ bọ̀. Wọ́n ti ń fẹ́ helicopter wá ń já wọn báyìí. Tẹ́ ẹ bá ní kí mọ́tò má gbé wọn, wọ́n á fẹ́ helicopter já wọn. Wọ́n á dẹ̀ wà nínú igbó yẹn, wọ́n á dominate ibẹ̀, wọ́n á jogún ibẹ̀. Igbó tá a sọ yìí, ilẹ̀ Yorùbá ni o, Ondo State ni o, Èkìtì State ni o, Ọ̀ṣun State ni o, Ọ̀yọ́ State ni o, Ògùn State ni o, Èkó State ni o. Fúlàní ṣe ṣe ṣe, wọ́n láwọn èèyàn ní gàngán táwọn wọ̀nyẹn sá kúrò nílùú. Fúlàní ṣe ṣe ṣe, wọ́n lé àwọn èèyàn ní Yewa, lọ́jà Ọ̀dàn, ní gbogbo area yẹn. Wọ́n lé àwọn èèyàn tí gbogbo wọn sá wọ Kútọ́nù lọ. Kí ni ìran Yorùbá ṣe lé lórí? Kílẹ̀ yín ọba, ìgbésẹ̀ wo lẹ gbé? Mo ń sọ eléyìí, kì í ṣe pé mo fi wá bú àwọn kábíyèsí o. Mi ò bú wọn, torí mo ti ń gbọ́ kiri, mo ti ń rí wiriwiri bá àwọn kábíyèsí wa náà ti ń gbọ́, wọ́n ti ń dìde, àwọn gan ti ń sọjí, àwọn ẹlẹ́sìn tá à ń pariwo ti ń sọjí. Lílọ lílọ ní kẹ́yìn bọ̀ yìí, lílọ lílọ ní kẹ́yìn bọ̀ yìí, lílọ náà ló máa gbẹ̀yìn Yorùbá. A máa kúrò náà ni, a máa lọ ni. I will keep on telling. Ẹ jẹ́ bá mi pín program yìí. Kí ló ṣẹlẹ̀ yìí tẹ̀ ń wò mí ní Facebook? Share this program náà. Mo ṣe yín ni. Kí ló dé? Kí ni ṣẹlẹ̀? Ẹ̀ṣẹ̀ mi pọ̀ tó bẹ́ẹ̀ ni? Ẹ bá mi pín, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ̀ ń wò mí YouTube, ẹ má wòran. Ẹ share program, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́. Ó better o. Ìdí tí mo dẹ̀ ṣe ń tẹnu mọ́ eléyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ sì believe pé ilẹ̀ bàbá òun ni oko tó tí bàbá òun jogún yẹn. Ó believe pé Fúlàní ti gbà á, Fúlàní ti jogún ẹ̀, ó ti gbà mọ́ yín lọ́wọ́ o. Náà ibi tí mo wá ń lọ ń sẹ̀yìn, òun lọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́, àwa ọ̀dọ́. I keep on saying this always wípé ẹ̀yin ọ̀dọ́ lẹ ò mọ agbára tó wà lọ́wọ́ yín, torí pé ọpọlọ yín, wọ́n ti kó eléyìí tó jẹ́ gidi ibẹ̀, wọ́n ti kó kúrò, wọ́n ti kó nǹkan míì sínú ọpọlọ ìran ọmọ Yorùbá, àwa ọ̀dọ́ mostly. Another thing has been embedded, àbí báwo ni kí n ṣe, have been inserted into the brains of Yoruba people. The intellectual aspect of it has been removed. Wọ́n ti yọ, wọ́n ti kó nǹkan míì sí. And that is why we don't think straight.
That is why we don't think forward. That is why we cannot make a decision. That is why tí ìyà pọ́nbélé tó ń jẹ gbogbo àwa ọ̀dọ́ lẹ́ni tó fi ń jẹ wá, we were not supposed to suffer. Agbára wà lọ́wọ́ yín. To prove it to you, tẹ́ ẹ bá rẹ́ anybody nínú àwọn tó pera wọn ní kinní kan tí wọ́n bá dìde tẹ́lẹ̀ àwọn fẹ́ jà fún yín, irọ́ ni wọ́n ń pa. They only doing it for their own pocket. I remember once, obìnrin kan wà tán pè ní Bàlá. That woman, ó jà, ó lóun jà fún youth. Ó fi à ń jẹ youth, ó fi à ń jẹ ọmọdé. At the end of the day, Buhari wò sùsùsùsùsù, ó pick ẹ, ó ní, "Go and be the chairman of Port Authority." Wọ́n sọ di chairman Port Authority. Láàárín ọ̀sẹ̀ kan, she became a billionaire. A week, I'm not talking of a month, ní ìsọ̀rọ̀ ọdún. That decision is in your hands. Ẹ̀yin lẹni ọ̀la yín lọ́wọ́. Àwa youth, ọjọ́ ọ̀la wa, àtẹ́lẹwọ́ wa yìí ló wà. Is in the palm of your hands. Ó wà lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ máa pinnu bọ́la yín ṣe fẹ́ rí. Nobody can pinnu ẹ̀ fún yín except if you allow that person to pinnu ẹ̀. See what is happening in Kenya. Àpẹẹrẹ wo lẹ tún wá, ẹ̀yin Nàìjíríà? Wọ́n dẹ̀ lẹ́ wise, ẹ gbọ́n, ẹ wà intelligent ju àwọn tá à ń sọ yìí lọ. Kí ló wá dé táwọn wá hùwà ọlọ́gbọ́n ju ẹ̀yin lọ, ẹ̀yin youth Yorùbá? I am not talking of Nigerian youth, Yorùbá. Why tọpọlọ tiwa tí wọ́n láà ní dáadáa, kí ló dé tá a lò, tá a utilize ẹ̀? Ẹ wo fídíò ohun tó ṣẹlẹ̀, àbẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀? Mí ìṣú ọ̀pẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní Kenya ṣá. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní Kenya. Ẹ wo díẹ̀ bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ wo eléyìí. Lẹ́yìn rí bí wọ́n ṣe ń tẹ omi sí wọn lára, the same people wọ́n retaliate, wọ́n lẹ òkò mọ́ omi yẹn, wọ́n lẹ òkúta padà, wọ́n jà padà. Àbẹ́ rárúgbó bẹ́ẹ̀ yẹn, youth tẹ̀ ń wò mí, do you see any age people there? Àwọn tẹ̀ ń wò yìí, àwọn wo lẹ̀ ń wò? Are they not youth? Hey! Yorùbá don't know the power we possess. Ìgbà ní pé mọ́tò òun ti ń sá, ó sún sẹ́yìn, tó bá ti tẹ omi, àwọn náà sá. Wọ́n ṣàdúró, wọ́n ní ìgbà kan ìgbà kan lásà tẹ omi yẹn tán, omi yẹn á tán, kómi tó tán, ó ti sá lọ. Ẹni kó ti gbé mú padà, ó ti rọra gbé fi padà. Wọ́n kọ̀, wọ́n láwọn ò ní lọ. Mọ́tò yẹn tẹ omi, wọ́n sá sẹ́yìn fómi. Tó bá tún ti tẹ̀ tán, wọ́n tún padà, wọ́n ju òkúta padà, wọ́n tà try àti rí. Ẹ máa agbára tó wà lọ́wọ́ youth. Wọ́n wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Máa guarantee yín pé if care is not taken, wọ́n á yọ president yẹn, wọ́n á yọ Ruto, because agbára yẹn wà lọ́wọ́ wọn. Wọ́n ti ń sọ́ọ̀sì that Ruto must go. Tí ò bá lọ, àní kúrò nílùú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n á yọ. Tí Ruto bá kọ̀ tó lòun ò lọ, wọ́n máa yọ ni. The military will declare state of emergency. Wọ́n á gbẹ́ni ní ìsìnbẹ̀, military lè take over. Àwọn àgbààgbà ìlú tó bá rí pé ó ti ń lágbára, wọ́n ní, "Mr. Ruto, you don't have choice. Ó yá, tí ẹ̀ sì step down náà, ká tiẹ̀ sì ká mọ bá ṣe fẹ́ ṣe." Wọ́n á sọ ẹni deputy ẹ̀ báyìí sí ẹ̀ ló bá tán. That is the power tó wà lọ́wọ́ youth. Ṣùgbọ́n youth ní youth Yorùbá ṣe là ń debate lórí ta ló lówó jù nínú Davido àtọmọlúkà. Òun lẹ́yìn ń debate. Ta ló lówó jù nínú Ọmọlúkà àti Wizkid? Òun lẹ́ ń discuss. Wizkid tí ò mọ̀ bóyá òun live life ẹ, bóyá òun jẹun. Davido tí ò mọ̀ bóyá òun wà láyé. Ọmọ ẹ tí ò rówó school san, Davido ò mọ̀ bóyá ó sanwó school ọmọ ẹ. Davido ṣe wedding, Ó sọ fún yín, if you are not invited, please don't come. That wedding is for billionaires. Davido is a politician. Wizkid is a politician. Gbogbo wọn pátá in one way or the other, they are connected with the government. Tẹ ẹ bá ń dúró dé àwọn wọ̀nyí, ọjọ́ ọ̀rọ̀ wọn lẹ̀ ń debate lé lórí, ayé yín ń bàjẹ́ lọ. Gradually, ayé yín ń ta. Look at the youth of Kenya. Àwọn ọ̀dọ́, kí ló ṣẹlẹ̀? President gbé bill jáde, ìyẹn ni pé òfin, àbádòfin, ó gbé jáde pé owó kan báyìí, but according to bill yẹn, àbádòfin yẹn, wọ́n máa jẹ́ kí gbogbo nǹkan wọ́n gógógógógó nílùú. Ó máa affect anybody, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa kú, bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń kú lásìkò yìí, lásìkò Tinubu yìí. You don't know people are dying? I don't think you know how much they are selling some drugs now. Oògùn tẹ́lòmíì ń rà ní 1,800, wọ́n ti ń tà ní 35,000. GSK, GlaxoSmithKline, àbí kí dáná ń jẹ́, they have get out of Nigeria. Gbogbo oògùn tí wọ́n ń ṣe tẹ́ ẹ̀ ń rà ní ₦2,000, ó ti di ₦50,000. ₦50,000, 40,000, 38,000. Ẹlòmíì ò gba salary 30,000 lóṣù. Ọmọ mi kan wá lè ní, ó wá béèrè lọ́wọ́ mi pé, "Daddy, ẹ bá mi wá nǹkan." Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "Ṣe bóun ṣiṣẹ́?" Ó ní, "Daddy, ẹ sọ̀rọ̀ pé èèyàn ṣiṣẹ́ ni, pé èló lòún gbà?" Wọ́n èló lòún gbà? Ó ní 15,000. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, 15,000. Tí irú ọmọ yẹn tó bá ní àìsàn, Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú, ìjọ tọ́láyé ti dáyé lèèyàn ti ń ṣàìsàn. Tí irú ọmọ yẹn tó bá ní asthma, inhaler tó máa rà is ₦16,000. Possibility dẹ̀ wà kó lo inhaler mẹ́rin nínú oṣù kan, mẹ́rin lóṣù. Ẹ jọ̀ọ́, níbo ló ti fẹ́ rówó rà á? Kí ló dé tí ò ní kú? Ìgbà wo nírú ọmọ yẹn ò ní kú tí kú bá dé? Nígbà tí inhaler bá tán, tí ò rí nǹkan ṣe, tí ò dẹ̀ lè mí mọ́, àgìbọ̀ tí àtìyàn ò bá ti lè ṣe, tí ò lè mí, tí ò lè pump, tí ò lè ṣe, ikú ló máa gbẹ̀yìn ẹ̀. People are dying. Nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Kenya nìyẹn, tí àwọn ọ̀dọ́ dẹ̀ dìde, wọ́n ní, "Mr. President, you cannot do this. O ò lè pa wá. We voted for you. It is not possible. O ò lè ṣe é." Àwọn ọ̀dọ́ dẹ̀ signal síra wọn, ó yá, ìwọ jáde, ìwọ dìde, ó yá, let's meet. And they met, and that is how the protest started. Ẹ tún wo fídíò eléyìí náà. Ṣé ẹ ń wo èrò? Ẹ wo YouTube. Ẹ wo èrò. Ṣé ẹ̀yin fúnra yín fojú yín rí? Ṣé ẹ ríran? Àwọn ọ̀dọ́ yẹn, wọ́n fẹ́ kí ìjọba mọ̀ pé there is power in our hands. Ọ̀dọ́ ló nílùú. Wọ́n dẹ̀ dìde, wọ́n protest débi wípé the president was forced pẹ̀lágídí, by fire by force, ó gbégi lé dátò òfin tó lóun fẹ́ gbé kalẹ̀. Ó gbégi lé. Nígbà tó wá gbégi lé tán, àwọn ọ̀dọ́ wá sọ pé, "Okay o, a ti gbọ́ ẹ o, Mr President, o ti gbégi lé, a ti rí i pé o ò implement ẹ̀ mọ́, ṣùgbọ́n a fẹ́ ẹ mọ́. Bó o tiẹ̀ dábàá ẹ̀, you must go." Ìyẹn ni wọ́n ń ṣe lọ́wọ́ báyìí o. Wọ́n dẹ̀ ti ń debate ní house wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, Mr President ò ní choice o, ó gbọ́dọ̀ lọ ní o, kí àlàáfíà bá lè jọba nílùú. The youth said, Ruto must go. Mr. President must go. And they are on it. Ẹ̀yin Yorùbá youth, Dangote, ah, Dangote olórí méjì o, easy come down, òun lẹ́yìn ń kọ́ kiri, hip hop lẹ́ ń kọ́ kiri, ṣòkòtò lẹ́ ń gbé sí bẹ̀bẹ̀rẹ̀ dì í. Davido olówó ju Wizkid lọ, òun lẹ́ ń bá kiri. You don't know the power in your hands. You don't know the power you possess. Ẹ mọ tẹ́ ẹ gbé dání. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ yìí fi kú tògótògó nìyẹn. Nàìjíríà ò fẹ́ kó go yín kó tàn, ẹ̀yin dẹ̀ ń wọ̀rọ̀. And that is why tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń kú pẹ̀lú ògo. Kàkà kẹ́ ẹ fi mọ yín ṣọ̀kan, kẹ́ ẹ jáde. Look what happens nígbà EndSARS. Ìwọ̀nba tó ṣe ní EndSARS, tí a mọ̀ pé kì í ṣe gbogbo youth ló darapọ̀ mọ́ ti EndSARS. Àwọn tó gbàgbọ́ nínú yahoo tí àwọn SARS ń dà láàmú, àwọn ló ṣe yẹn gbà yẹn. Tó bá jẹ́ pé gbogbo youth ni, mo ń guarantee yín, kò sí. Kí ni population Kenya? I think it's around 40 something million. Kenya, 40 something million, and Nigeria is 200 million plus. Tí 2%, what is, I'm not talking of 2%, tí 0.5% of Nigerian population tó jẹ́ youth tó bá jáde, mo búra fún gbogbo yín lẹ mọ̀. You all knew 0.5% of youth tó wà ní Nàìjíríà, tí wọ́n bá jáde sí street, tí wọ́n bá jáde sí street, Nàìjíríà máa mì, and not just Nigeria alone, the whole Africa will shake. Because tí n bá sọ̀rọ̀ 0.5%, I am talking of more than 700,000 people. 700,000 people I am talking of. Àwọn tẹ́ ẹ rí nínú protest sí, tá a bá wò wọ́n dáadáa, wọn ò tí ì lè tó 20,000. They are not up to 20,000. Ṣùgbọ́n wọ́n gbọ́ra wọn yé, wọ́n jáde. Ẹ wo èrò, ẹ wo èrò, torí pé kí ni wọ́n mọ tó gbé dání? Wọ́n mọ̀ pé agbára wà lọ́wọ́ wọn. There is power in our hands. Ṣùgbọ́n àwa Yorùbá, youth Yorùbá, Bet Naija lẹ̀ ń play, Clubhouse lẹ̀ ń lọ, debate lẹ̀ ń bá kiri lórí Davido àti Chioma. Àwọn ọmọ ọlọ́mọ ń jayé orí wọn lọ. Bí Davido ò bá tiẹ̀ ṣe nǹkan mọ́ lẹ́ni, ebi ò sáàbẹ̀ ní pamọ́. Ẹ̀gbọ́n bàbá ẹ̀ is a governor. Davido fúnra ẹ̀ is a millionaire. Bàbá ẹ̀ is a guru. What are we talking about? Òun lẹ́yìn debate lé lórí. Ẹ̀ ronú báyé tí yín ṣe máa dáa. Níṣẹ́ ni ẹ ní jáde sí gbòòrò pé ẹ fẹ́ protest kí Davido jáde. Gbogbo yín lẹ mọ̀, tí apẹ̀rẹ̀ tòmátò tó bá di 1 million per basket, Davido á máa rà lójoojúmọ́, tá máa fi ṣe fresh ọbẹ̀ tá máa jẹ. A basket of tomato, if it is ₦1 million, gbogbo yín lẹ mọ̀. Kí wá ló ń pariwo tó ń kú torí Davido, tó ń kú torí àwọn celebrity? Ẹ ronú ayé ti yín, bí nǹkan ṣe máa dẹrùn fún yín. Ẹ ronú bí nǹkan ṣe máa dẹrùn fún ayé yín àtàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín. I received a message from one youth today. Ó kọ lẹ́tà yẹn, ó send ẹ̀ sí mi. Mo fẹ́ kà á sétí gbọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ẹ má bínú, ó ṣeé ṣe kẹ́ ẹ má rí, ẹ lè má rí gbọ́ o. Ẹ̀yin TikTok ni mò ń sọ o. Mo bá ẹ jẹ́ ń ka message yẹn fún yín. Mi ò dá lóhùn o, mi ì tí reply ẹ̀. This is the message tó send sí mi. Ebi apayín, ẹ kú sínú ebi, torí pé gbogbo yín ẹ kọ̀, ẹ fìmọ̀ yín ṣọ̀kan, ẹ tí ready àti dìde. Nígbà ẹ bá ready, tẹ bá ti ṣe tán, ẹ rí i pé gbogbo wa la máa bọ́ á kúrò lẹ́gbẹ̀ẹ́ àtọrọjẹ. This is the message tẹ́nì yẹn send sí mi. "Please, I need your assistance, sir. My name is," mo forúkọ bò láṣìírí omi ìfẹ́ dárúkọ ẹ̀. "I am from Ekiti but residing in Lagos State. I am into steel construction, welding works.
I am very, very good on my feet and I have been living well and taking good care of my family. But since our father Emilokan came into power, the life has been so difficult for me and my family. Though I still go to work every day and all my welding tools are still intact, but no work at all. Mostly for the whole week, I may not make up to 10K, which is not even enough for my transportation. My rent has due since the month of April, and my landlord is about to send me and my family out of the house. Please, no amount is too small, sir. My account details, so, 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 so. Ó send ẹ̀ sí mi. Ó wá ní, "I am one of your followers. Keep up the good work. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. May God continue to bless you, sir." Mi ò dárúkọ ẹ̀. Youth kan ló send ẹ̀. Kò mọ̀ mí rí báyìí, mi ò mọ̀ rí. Ó lóun rí mi wò, ó jẹ́ bí àwọn tó ń wo fídíò mi. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé kó tó make decision yìí pé jẹ́ kí message lágbájá, lágbájá, kí message ẹ wò bóyá màá tiẹ̀ ríran lọ́wọ́, ó ti débi tí kò ti ní choice mọ́ ni. Ó ti débi tí ò ti ní choice mọ́. Kò ní choice ló ṣe wò pé jẹ́ kí n tiẹ̀ message ẹ wò. Bàbá ńlá ìyà ló ń jẹ. Kò dẹ̀ mọ̀ pé mi fúnra ra mi gan tó ń message gan, èmi gan ẹni tí wọ́n ràn lọ́wọ́. I didn't see any assistance from anybody again. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé Ọmọlúkà gbà tẹ́lẹ̀, gbogbo yín lẹ ti dáwọ́ dúró, kò dẹ̀ bí mi nínú torí mi ìṣiṣẹ́ owó sí yín lọ́wọ́. Tọ́lọ́run bá fi sí ẹ lọ́kàn tó sọ pé kémi náà gbà, máa ń dúpẹ́. Inú tẹ́ ẹ̀ fún mi làwọn èyí tó ń béèrè náà ni mo ti rí í ṣe fún wọn. Ṣùgbọ́n nígbà gbogbo yín ti dáwọ́ ẹ̀ dúró tẹ́ ẹ̀ ṣe mọ́, ọpẹ́ ni fọ́lọ́run. No problem. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àti gbogbo ẹ̀yin tọ́lọ́run sì ń lò ó fún wa níwọ̀nba. Òtítọ́ lèmi máa sọ. Tí ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, inú ìyà, inú òṣì, inú ìṣẹ́ ni gbogbo wa jọ máa kú sí. Ìwọ̀nba percentage díẹ̀ ló lè là. Ohun tó ń tọ́ dẹ̀ lọ́dún eégún. If you believe you know how to press, o mọṣẹ́ tẹ̀, yahoo ni ẹ́, yahoo gan ò tà mọ́. Àwọn tó ń tẹ́ yahoo nídìí àwọn ló ń rówó. Yahoo ò tà mọ́, òyìnbó ti gbọ́, òyìnbó ò gbéwé sílẹ̀ mọ́. Òyìnbó ò jẹ́ ewé ò jábọ́ mọ́. Ayé tẹ́lẹ̀ léwé ń jábọ́, ewé ò jábọ́ mọ́ sí i o. Kò sọ̀rọ̀ sẹ́yìn àṣà mọ́ o, because àwọn gan ti gbọ́n. Ohun tó ń tọ́ lọ́dún eégún, gbogbo ẹ̀ máa tọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ mọ agbára tọ́lọ́run gbé lé yín lọ́wọ́ báwọn Kẹ́ńyà ṣe dìde. Ṣé ẹ mọ̀ pé ìjà méjì ọ fi, báwo mo ṣe náà ṣe pọ̀, wọ́n fi ọ̀pá kan péjọ, àbí báwo náà ṣe ń sọ, wọ́n fi òkúta kan wọ́n fi pa òkò kan, wọ́n fi pẹyẹ méjì ní Kẹ́ńyà. President wọ́n ti ń ṣe rádaràda tẹ́lẹ̀ tí wọ́n ń wò níran, ó ń ṣe rádaràda rádaràda, wọ́n ń wò níran. Ibi tí wọ́n ti fẹ́ jáde sí gangan gangan gangan, Ọlọ́run ló wá ní kó lọ push finance bill tí wọ́n sọ yẹn. Ibi tó ti push ẹ̀, ibi táwọn youth gbà jáde sí yẹn, ká ọ̀gbẹ́ni orí ẹ̀ ò pé ní agbára wà lọ́wọ́ tíà. Wọ́n jáde, wọ́n protest, wọ́n wọ government parliament house. Gbogbo àwọn senator wọn, gbogbo wọn ló sá lọ. Senator míì gbàgbé bàtà, ìmíì bọ́ agbádá dànù, ìmíì gbàgbé wig orí ẹ̀. Oníkálukú họ, torí tó bá dúró táwọn youth yẹn bá bá wọn bẹ̀, wọ́n á pa gbogbo wọn sílẹ̀ ní. Ìdánilójú wà bẹ́ẹ̀. Kò dẹ̀ sẹ́ni pọ̀ nínú ẹni tó pa wọ́n. Wọ́n á bò wọ́n, wọ́n á pa gbogbo wọn. Oníkálukú, ìmíì window ló gbà jáde, eré tètè lẹ́sẹ̀ wèrè, wọ́n sá dànù. Gbogbo inú parliament wọn, wọ́n dismantle ẹ̀, wọ́n bà gbogbo ibẹ̀ jẹ́, wọ́n set ẹ̀ síná, wọ́n fi iná sí. Youth ń bínú because agbára wà lọ́wọ́ wọn, wọ́n mọ agbára tó wà lọ́wọ́ wọn. The whole building wọ́n set ablaze. Wọ́n lọ airport, gbogbo aeroplane tí wọ́n pọ́nlé, wọ́n dáná sí.
Kí ló ń dààmú yín? Wọ́n dẹ̀ ti sọ báyìí pé we will not leave the street until tí president bá lọ. Wọ́n làwọn ò ní fi orí pápá yẹn lẹ̀, protest yẹn ò ní dópin àfi tí Ruto tó bá resign. We don't want Ruto again. That is what they are saying because they have the power. Wọ́n mọ agbára tó wà lọ́wọ́ wọn. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ńkọ́? Kí ni agbára wo ló wà lọ́wọ́ yín? Agbára fọkafọka kó máa kẹjọ máa debate. Bọ̀bọ̀ tí wọ́n bọ̀bọ̀ yẹn, báwo ni owó dẹ̀ wà lọ́wọ́ yẹn ẹ̀ súnmọ́ ẹ ti mọ̀ máa ṣe ni. Ẹ dẹ̀ waste ògo yín, ẹ waste ọ̀la yín. And they said Yorùbá ló wà intelligent jù. Why tó fi jẹ́ pé àwọn Kenyans, kí ló dé tán wà more intelligent than you? Kí ló dé tán lu ọpọlọ wọn jù yín lọ, ẹ̀yin Yorùbá? I am still on my point. I am not talking of Nigeria. Sí tó kàn pẹ̀lú Nigeria, mo ń sọ̀rọ̀ ẹ̀rọ Yorùbá ni mo sọ. Ẹ̀yin Yorùbá, tẹ́ ẹ bá gbé gbóná fún gbogbo governors, this is what we want, they will do it by fire by force. Because eléyìí táwọn gómìnà kan fi ń ṣe gbogbo wa gan ló ń jòhùn. Ẹ̀yin lẹ̀ ń fún wọn lágbára. Wọ́n send kí lẹ̀ ń pé kí ní tán fún wọn yìí, palliative. Wọ́n send owó pé kí state kankan kan fi owó yìí, ẹ máa fi ṣe palliative fún gbogbo àwọn workers, ₦35,000 per workers. Àwọn state kan gbẹ́sẹ̀ lé tiwọn, àwọn state kan fún àwọn workers ní 10,000, wọ́n kó 25,000, wọ́n kó sápò tiwọn. Irú state tiwa báyìí, odidi 20,000 làwọn kó sápò, wọ́n kó 15,000 fún workers. Ẹ̀yin lẹ fààyè gba gbogbo ẹ̀ náà, ẹ̀yin lẹ accept irú ẹ̀ because you possess tẹ́ ẹ gbé dání. Tẹ́ ẹ bá mọ agbára tó wà lọ́wọ́ yín ni, ayọ̀ tó ń pa gbogbo àwọn governors yẹn, ayọ̀ yẹn ò ní pa wọ́n. They are my daddies, they are my friends, I love them, but ìyẹn ò ní kí n rí ọ̀rọ̀ kí n má sọ, má sọ. And that is the beginning of our problem in Yorùbá land. Kẹ́ ẹ rí òótọ́, kẹ́ ẹ kọ̀, kẹ́ ẹ má fẹ́ sọ, ẹ fẹ́ kán pa yín, ẹ fẹ́ kán gé orí yín. I told you about a friend tí mo bá sọ̀rọ̀, mo ní ọ̀rẹ́ mi ní eléyìí tó ń ṣe yóò kò sọ́nà bẹ́ẹ̀. Mo láwé lọ́jọ́ kójọ́ nítorí pé wọ́n dẹ̀ ń ṣe Yorùbá Nation, ṣé kémi má tó ṣe mọ́ ni àdìkọ́ lọ́ọ́ jẹ́ rí tèmi ṣe láyé Tinubu. Ó ní kọ́ lọ́ọ́ jẹ́ kó rí tèmi ṣe láyé Tinubu. That is the mentality gbogbo àwa ọ̀dọ́ tá a wà láyé sí i. Kọ́ lọ́ọ́ ṣáà jẹ́ rí tèmi ṣe. Bó dẹ̀ ṣe gbà á náà nìyẹn o. Láyé Yar'Adua, Ọlọ́run jẹ́ kó rí tiẹ̀ ṣe, síbẹ̀ o ò rí ṣe, ebi lòun sunkún ẹ̀ lójoojúmọ́, slippers lòun wọ̀ kiri, òrówó ra páàmù. Ọlọ́run jẹ́ kó rí tiẹ̀ ṣe, o sọ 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 láyé Jonathan, síbẹ̀ o ò rí tiẹ̀ ṣe, ebi ló ń pa ẹ́, ìṣe ló ń pa ẹ́. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ẹ má wọ àwọn ọmọ yín ràn, ẹ tún nǹkan sí wa. Wọ́n á tún tẹ 10,000 sí ẹ, kó o tó ṣẹ́jú pẹ́, 10,000 tó ti tán, o tún ti ń wò tó, o ò rí tiẹ̀ ṣe. Jonathan lọ, Buhari dé. Oníkọ́lọ́ jẹ́ kó rí tiẹ̀ ṣe láyé Buhari. Buhari mà lọ́dún 8, o ò mọ̀ rí ṣe, o ò mọ̀ rí tiẹ̀ ṣe. Buhari tún ti lọ, Tinubu ń bọ̀. Ọmọ olódò dẹ, kọ́ náà jẹ́ rí tèmi ṣe láyé ọmọ olódò dẹ. Kàkà kó rí tiẹ̀ ṣe, níṣẹ́ ni tiẹ̀ ń bàjẹ́ sí i. A bag of tomato tí mo rà ní ₦15,000 nígbà tí mo ṣe wedding, tomato yẹn, apẹ̀rẹ̀ tomato yẹn tí mo rà ní 15,000 nígbà tí èmi ṣègbéyàwó, àwọn tó bá fẹ́ ṣègbéyàwó báyìí, 120,000 ló máa rà á. Màálùú tẹ́mi rà ní 100,000 nígbà tí mo ṣe wedding, that same màálùú is 800,000 now. Ṣèbẹ́ ti rí ti yín ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí ṣe, ṣe rí páyé yín ta. Ẹ̀yin youth, agbára wà lọ́wọ́ yín. Táwọn bàbá wa, àwọn ìyá wa, tí wọ́n bá rí i wípé àwọn ò lè ja ìjà yìí, if they think they cannot fight this battle, Kí ló ṣẹ̀yìn ọ̀dọ́ ẹ lè dìde kẹ́ jẹ́ ká jọ jìjà náà lájáyé? Kí ló ṣẹ̀yìn youth? The government is taking the different kind of policies tó fi ìyà ń jẹ ọmọ Nàìjíríà. Àwọn policy tó ní agbára, policy tó le. Lára àwọn policy yẹn ló lé àwọn tó ń ṣe oògùn yẹn náà fi lọ. Àwọn Friesland wọ́n lọ, oògùn ni wọ́n ń ṣe. Àwọn Evans wọ́n lọ. Àwọn foreign countries tó ń ṣe àwọn oògùn tó dáa, gbogbo wọn náà kágára wọn tí wọ́n lọ. Kì í ṣe àwọn nìkan o, àwọn iléeṣẹ́ míì wà tó lọ. Irú Nestle, agbọ́pọ̀ tí wọ́n ti palẹ̀ mọ́, wọ́n ti lọ. Guinness, wọ́n palẹ̀ mọ́, wọ́n ń lọ. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nítorí kíni? Ẹ lọ béèrè, ẹ discover yìí pé in tí wọ́n torí ẹ̀ sọ pé àwọn ń lọ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ẹ wo DSTV. Ọjọ́ kan tí DSTV pè mí, wọ́n ní ẹ̀ ló a discover pé ẹ subscribe sí channel yín. Bó tẹ̀ jẹ́ pé ṣe ni mi ìlówó fi ṣe, ṣùgbọ́n síbẹ̀ mo halẹ̀ mọ́ wọn. Mo ní wáyé tí mo fi máa subscribe nígbà tẹ́ ẹ gbé subscription kúrò ní 12,900 tí mò ń san, tẹ́ ẹ gbé lọ sí 12,000, tẹ́ ẹ gbé lọ sí 15,900. Níbo ni mo ti fẹ́ rówó ẹ̀? I cannot subscribe. Ẹni tó pè mí wá sọ fún mi pé, "Brother, it's not our fault. Do you know the tax we are paying now? Do you know the amount we are spending on diesel per day? Do you know the amount we are spending on other equipment, other things we are doing? It is the expense, it is Nigerian situation that led to the increment of our tariff." Mo dẹ̀ rí sí sọ̀rọ̀ ẹ̀. Wọ́n ṣáà ní jẹ gbèsè. Epo wọn sí diesel di 1,800. Workers á fẹ́ gba owó díẹ̀ náà sí, and they will want to pay huge amount of tax. All those policies ó ń pa wá lára. Sienna tí wọ́n ń clear, Sienna, Toyota Sienna tí wọ́n fi 600,000 clear kí Tinubu tó dé, lẹ́ni ẹlẹ́ni níbi tí ilẹ̀ kù sí yìí, 4.6 million ni wọ́n ń clear kí Tinubu ọmọ olódò ọdẹ kó tó di president. Ó dàbí pé ṣé 600 àbí 1 million ló fi clear. Today is 4.6. Tó o bá ní 4.6 million, o ò lè clear Sienna 2005 àbí 2006. You cannot clear it today. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa mọ́tò, ẹ sọ pé Ọmọlúkà ó lè yẹn, onírọ́ nìyẹn. Kẹ́ ẹ já mi kí n sọ pé kẹ́ ẹ sọ pé rọ́, kájọ prove ẹ̀ fúnra. All those things, báwo ni ò ṣe ní affect mẹ̀kúnnù? Mọ́tò tẹ́ ẹ̀ ń rà ní ₦3 million, the same mọ́tò ó ti di ₦10 million ń sìn. Ń gbò jẹ́ pé owó tó fi clear ẹ̀ nìkan gan òun ló jó òun. Báwo ni ò ṣe ní ní mẹ̀kúnnù lára? Ẹni tó ra mọ́tò 10 million, ṣé kó gbé sójú títì kó máa fi gbèrò wá 1,000 ni? Ẹni tó ra Sienna ₦10 million, mo ń béèrè lọ́wọ́ yín, ṣé kó lọ gbé sójú títì kó wá máa gbèrò wá 1,000? Ọdún mélòó ló fẹ́ tó pa owó mọ́tò yẹn pé débi tó ti fẹ́ sọ pé òun jèrè? Oh. Ọdún mélòó? Ẹ gbọ́, ẹ̀yin youth ilẹ̀ Yorùbá, agbára mà wà lọ́wọ́ yín. Tí ẹ̀yin tẹ́ jẹ́ youth ní Nàìjíríà, tàbí kí sọ pé ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá jáde nìkan nìkan, youth in Yorùbá land alone, a máa count 30 million youths, if not, kí ló jẹ́ 30 youth nílẹ̀ Yorùbá, the people that are at the range of youth in Yorùbá land, a count 40 million. That is almost the population of Kenya. Ẹ wá wo nǹkan tí Kenya ṣe pẹ̀lú wọ̀nba àwọn tó jáde. Ẹ wèrò wọ́n lé àti Mr Speaker àti President Senate àti gbogbo wọn, wọ́n lé gbogbo wọn wọgbó ni wọ́n take over ibẹ̀. Tí wọ́n bá fojú gan ní Ruto, wọ́n máa yá ni, tí wọ́n á pín léra wọn lọ́wọ́ ni. Oníkálukú fèrègé ni. They are still on it. Wọ́n sì ń protest pé Ruto máa lọ. A máa gbọ́ títí di ọ̀la, àmọ́ ibi tó máa forí tì sí.
Ruto must go. Ẹni tí mo ka message ẹ̀ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ràn lọ́wọ́, ẹ jẹ́ mọ̀, torí èmi ò ní kan tí mo lè fún. Ó ní landlord ti fẹ́ léwu jáde, ó ní landlord ti fẹ́ léwu jáde bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ sí táwọn máa jẹ, gbogbo ẹ̀ ló ṣe. Ó dẹ̀ lọ́mọ, oníyàwó, kò sí tátà lójú iná náà. Anything tán bá lè fóun, mi ì tiẹ̀ message ẹ̀, mi ì chat ẹ̀ padà láti béèrè lọ́wọ́ ẹ̀ pé èló lowó ilé tó fẹ́ san bọ̀. Wọ́n mọ̀ pé èèyàn ò lè wà lẹ́kọ̀ọ́ kó dẹ̀ máa sanwó ilé lẹ́kọ̀ọ́. Owó ilé ẹ̀ bẹ̀rẹ̀ látòrí 500,000 sókè. Ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ little change, ẹni tó bá lè ràn lọ́wọ́ ni o. Èmi fúnra mi gan, ẹni tí wọ́n ràn lọ́wọ́, èmi gan ebi ń pa mí, ìyà ń jẹ mí, àjọ ń jẹ mí. Ṣùgbọ́n anybody that can help that guy, I will appreciate. Account number ẹ̀ wà lọ́wọ́ mi, màá fún yín kẹ́ ẹ help ẹ̀. Ẹ kàn jẹ́ kí n mọ̀ pé mo fún lóye báyìí so that màá lè understand, màá lè jẹ́ kó mọ̀ pé oye báyìí wọ ọ̀dọ̀ ẹ o, màá lè mọye tó lọ sọ́dọ̀ ẹ̀ látọ̀ through ọ̀dọ̀ wa. I will give you the account number tó send sí mi, kẹ́ bá fi sí bẹ́ẹ̀ dẹ̀ send ẹ̀ sí mi, á dọ̀dọ̀ ẹ̀. So kò sí, I don't have any power tí mo lè fi ṣe fún ẹ. Bí mo fún ẹ ní ₦5,000, kò rán tó wà nílẹ̀ yìí. Èmi fúnra mi gan, ẹni tán fún ní 5,000 lọ́wọ́ tí mo wà yìí, tí màá hàn ní, màá bẹ́ mọ́ ní. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ọmọlúkà is my name. Yorùbá youth, agbára wà lọ́wọ́ yín, ẹ dìde, ẹ jẹ́ àjọ ja ìjà yìí lájàyè. Akeem Olúwadámiláre ó ní Yorùbá youth are now ready. Yay! Yorùbá youth are now ready. Àmọ́ náà àmọ́ ata 5,000, ó bá lọ ra ata àti tòmátò 5,000 lọ́jà, kò tó bọ́ family. Kàrí á ní ẹ̀rì mọ́rin ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rì mọ́ ẹ mọ́rin ẹ ó mọ́ bàdàn. Ẹ wo àwọn youth yẹn, kẹ́ wo àrà tí wọ́n dá, ẹ wo èrò. Ẹ wo èrò wọ́n kó wá lọ́jọ́ mi. Eléyìí kọjá bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ òun lẹ ti rí yẹn. Ọmọlúkà ni mo jẹ́, kò ní ju báyìí lọ. Ẹ bá mi pín program. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀ lẹ́ni? Ẹ̀ wá ẹ pín, torí pé mo sọ̀rọ̀ youth, kó lè dáa fún yín, kó dáa fèmí náà ni. Tó bá dáa fún yín, á dáa fún mi. Sister mi kan message mi, ó ti travel out of Nigeria, ó lọ sí Canada. Ọ̀sẹ̀ kìíní tó débẹ̀, oúnjẹ ọ̀fẹ́ ni wọ́n ń gbé wá fún, wọ́n á tún fún lówó pocket money, wọ́n káṣọ wá fún, wọ́n fún lóúnjẹ. Ṣe bí ìjọba nìyẹn tó ní plan sílẹ̀? Kí ni plan Nàìjíríà fún yín? Nàìjíríà ò ní plan fún yín. Nigeria has no plan for you, and that is why táwa ṣe ń pariwo pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká jáde kúrò ní Nàìjíríà, ká lè plan ayé ara wa. And that is the only way out. Lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà lórúkọ mi, mo dúpẹ́ lọ́wọ́. Ó yá, kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ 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 kọ́. Tí bá ti rí èèyàn méjì tó kọ́, àá máa lọ. Èèyàn méjì tó bá ti kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, then we go dey go. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ọmọkùnrin tí mo ló message mi, nọ́mbà tẹ́ ẹ máa pè sí nìyí o: 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Nọ́mbà yẹn, WhatsApp nìkan ni o, WhatsApp nìkan ni o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn án lọ́wọ́ tàbí tẹ́ ti ràn án lọ́wọ́, tí bá tẹ́ bá message mi tí mo fún yín l'account ẹ̀, ẹ sábà bá mi send receipt tẹ́ fi fún ẹ, send ẹ̀ síbẹ̀. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o. Ọlọ́run á pọ́n gbogbo yín lójú, òní tì yín o, ẹ̀ ní rí dààmú. Kọ́ tiẹ̀, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ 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 kọ́, má jò pẹ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.